Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Níbikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ káalẹ́, ẹ káàsán, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ̀dùà. Àwa láò máa wá, ẹ̀yin láò máa bá ọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ǹjẹ́ ẹ mọ̀ pé gómìnà Ọ̀yọ́ State, ìyẹn Governor Ṣèyí Mákindé, wọ́n máa dúró tán o. Wọ́n ní ṣé ẹ fẹ́ gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ìyẹn tí Oríyọmí Hamzat ní ibi ìṣẹ̀lẹ̀ ìtẹ́ra ẹni pa pẹ̀lú títí Naomi, olórí Naomi. Ó jẹ́ kó yé àwọn èèyàn, ó ní ṣé ẹ fẹ́ gbọ́, ilẹ̀ Ọ̀yọ́ leléyìí, ilẹ̀ Yorùbá leléyìí, eléyìí ò kì í ṣe Anambra, bákan náà kìdẹ̀ kì í ṣe ìlú Àbújá. Ṣe rí gbogbo àwọn tó nípìn tó lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, gbogbo wọn pátápátá ni wọ́n máa rán lọ sí ẹ̀wọ̀n. Kódà gómìnà Ọ̀yọ́ State sọ ó tún dúró lé lórí ni o. Hey, Ọlọ́run. Bẹ́ẹ̀ ni o, gómìnà Ọ̀yọ́ State ni o, ó ti jẹ́ kó yé àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé ṣe rí lórí ìṣẹ̀lẹ̀ tó mú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lọ, àwọn ọmọ 25 tí wọ́n bá a lọ ní ìṣẹ̀lẹ̀ ìtẹ́rẹ nípa tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tún tẹ̀síwájú o, ó ní ipòkípò tí àwọn ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí bá wulẹ̀ wà, àyèkáyè tó bá wà, kódà òun ò fẹ́ mọ irú ipò tí wọ́n ní ní àwùjọ, òun ò fẹ́ mọ bó ṣe tóbi tó láwùjọ tàbí bó ṣe ṣe gbòógì tó. Ṣùgbọ́n táwọn máa sọ ni pé òfin tó de ọba ló de ìjòyè, pé kò sí báyìí lè ṣe o, wọ́n máa fojú lọ bá ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ló sọ eléyìí. Ó sọ oníṣẹ́ rí gbogbo àhesọ ọ̀rọ̀ tí wọ́n sọ pé ìkan ṣàṣẹlẹ̀ l'Anambra, ìkan ṣẹlẹ̀ l'Àbújá, wọn ò rí kankan ṣe sí i, tó dẹ̀ jẹ́ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí olórí Naomi àti Queen Oríyọmí àti sí olórí Naomi àti Oríyọmí Hamzat, Alhaji Oríyọmí Hamzat, irú nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ ní Anambra àti Àbújá. Ṣùgbọ́n wọn ò sọ sí títí àwọn yẹn. Ó ṣe jẹ́ pé tàwọn eléyìí lẹ wá ran kọ́kọ́kọ́kọ́kọ́ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ fẹ́ jùlẹ̀, wọn ò ní jùlẹ̀. Àbíṣẹ́ ìmọ̀pọ̀ ọmọ Yorùbá ni wọ́n. Tó bá ti lè jẹ́ pé nǹkan tó papọ̀ mọ́ ọmọ Yorùbá báyìí, yéè, ṣe ló máa ń dàbí pé ẹni afẹ́sùn jẹ tó tún fepo para. Bẹ́ẹ̀ ni tó máa ń jọ lójú wọn nìyẹn. Bẹ́ẹ̀ ni afẹ́sùn jẹ ni tó tún fepo para ni. Ṣùgbọ́n ó ní gómìnà Ọ̀yọ́ State jẹ́ kó yé wọn pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ ń bẹ̀ o, ó gbọ́dọ̀ fojú ba ilé ẹjọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́. Mákindé sọ ó ní káwọn èèyàn má wulẹ̀ máa dára wọn láàmú mọ́, wípé torí kò sí irú ọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ, kò sí irú ẹ̀bẹ̀ tẹ́ ẹ lè bẹ̀, bí ó ti lọ náà nìyẹn. Ó ní ohun tó fi lè mú kí òfin yìí kó di àwọn olóṣèlú, so kò sẹ́ni tó fi yìí ò lè dé. Ó ní it serves as a platform for the governors to reflect on the challenge his administration faced in 2024. Ṣe gbọ́, ó wáá fẹ́ fi àwọn eléyìí kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó jẹ́ kó yé wọn pé explosion tó ṣẹlẹ̀ ní January 2024, ìyẹn ní Bódìjà, tó jẹ́ pé ó affect ọ́fíìsì àwọn, tó dẹ̀ jẹ́ pé ó làmìlaka ní gbogbo Ìbàdàn. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ ní Islamic High School ní Báṣọ̀run ní December, tó dẹ̀ tún mẹ́mí àwọn èèyàn lọ. So fún ìdí èyí, ó ti wá yarí o. Oníṣẹ́ rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó lọ yìí, àwọn 35 souls tó lọ yìí, Ọlọ́run ní já rírú ẹ̀ mọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ o. Ṣùgbọ́n ṣe rí ní tó ṣẹlẹ̀ yìí, àwọn máa mójútó. Bẹ́ẹ̀ ni ó láwọn máa mójútó lábẹ́ bó ti wù kó rí. Àfi kọ́lọ́run kó gbà wá ní o, kó gbà wá gbogbo ọmọ Yorùbá. Ṣe rí ibi tó tún ń bọ́ ẹjọ́ lọ? Ṣe rí ibi tó tún mọ́rọ̀ lọ? Ẹ jọ̀ọ́, ṣé ohun tó ṣẹlẹ̀ yìí, ṣé dídùnnú àwọn tó ṣẹlẹ̀ sí yìí ni? Àbí wọ́n dìídì ṣé wọ́n lọ rò pé wọ́n plan ẹ̀ ni? Torí lójú àwọn èèyàn, lójú àwọn ìjọba bíi pé bóyá wọ́n dìídì ṣe ni.
Bẹ́ẹ̀ ni o, bíi pé wọ́n dìídì ṣe ni o. Ṣùgbọ́n Ọlọ́run a máa kó wọn yọ. Olódodo ò ní kú sípò ìkà. Olódodo ò ní kú sípò ìkà o. Àfi k'Ọlọ́run kó wa yọ ni. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ pín wọn gbòòrò ayé, ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, òun nìkan ni ọ̀nà àbáyọ sí gbogbo rògbòdìyàn èyí tó lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀kan ló ní à, Mr. Gómìnà, ẹ jẹ́ n rán yín létí pé ṣé ẹ rí àwọn tó ṣẹ̀dá kínní yìí, tẹ́ ẹ pé ẹ lè má mọ̀ wọ́n, àwọn tó ṣiṣẹ́ láabi ẹ lè má mọ̀ wọ́n. Wọ́n ti fẹ́ bá bọ́ ṣe máa ba orúkọ olórí Hamzat jẹ́ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rántí pé ebi ń pa ìlú. Àwọn tó dẹ̀ dá fọ́nfẹ́ ilẹ̀ kò ń ṣe pé bóyá wọ́n kàn ṣe lásán, nínú owó wọn ló fi wò pé káwọn fi ń ran àwọn tèbi pa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ìkan ló jẹ́ kó yé wa o. Ó ní kò sẹ́ni tó ní pé kí ẹ má ṣe bó ṣe wù yín nípínlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, wọ́n ló le gan. Ẹ kọ́kọ́ mójútó economic Nàìjíríà náà. Ẹ kọ́kọ́ mójútó economic Nàìjíríà náà, torí pé tí economic kò bá fail, báwo ni irú gbogbo nǹkan bẹ́ẹ̀, ta ló fẹ́rẹ̀ àti máa sáré lọ sí ìdí oúnjẹ ọ̀fẹ́? Bẹ́ẹ̀ ni o. Ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ ẹlòmíì. Ìkan tiẹ̀ ní à, òun rò bóyá ọ̀rọ̀ làákàyè máa wà ń bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ohun tó ń jáde lẹ́nu yìí, ó le. Nítorí náà ẹja fọgbọ́n ṣe o. Ọ̀kan mi ló ti jẹ́ kó wá pé Gómìnà Ṣèyí Mákindé, come to north to learn leadership ọ̀gá. You have not helped your people. Ó ran àwọn ènìyàn rẹ lọ́wọ́, ṣùgbọ́n kọ̀ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ló ń ba tiwọn jẹ́ ni. No be me talk am o. Nàìjíríà ṣé mò ń wí? Ọ̀kan ló ní ṣe rí some people in high places, ó ní wọn ò ní, they have interest in this matter. Kí ló fẹ́ gbà bẹ́ẹ̀? Ó ṣe ní láàánú fún gbogbo àwọn èèyàn tó ti kú. Àdẹ̀ṣe atọ́rọ àforí atọ́rọ àlùjọ́nà gidi fáwọn ọmọ náà. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣí níṣì wípé tó bá jẹ́ pé àwọn nǹkan ìlú dáa ni, kò ní síbẹ̀. Ẹ wá ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn pé Yorùbá Nation ni o la fi ń sọ pé ó dàbọ̀.